Abdulrahman Alápàtà lọ sí Òkè Kúrá prison lónìí nítorí pé wọ́n gbé lọ sí kóòtù lónìí. Àwọn ogun Ìlọrin wọ́n dẹ̀ ń follow case yẹn bó ṣe lọ báyìí nísìnyí. Wọ́n ti remand ẹ̀, wọ́n ti remand Abdulrahman Alápàtà, wọ́n ti remand ẹ̀ ní Òkè Kúrá prison báyìí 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 lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti remand ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń gbé information káàkiri wípé wọ́n transfer case yẹn lọ sí Àbújá, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ o. Wọ́n transfer case náà lọ sí Àbújá. So wọ́n ti gbé Abdulrahman lọ sí kóòtù lónìí, wọ́n gbé lọ sí kóòtù, ó dẹ̀ ti remand ẹ̀, ó ti wà ní Òkè Kúrá prison báyìí, Òkè Kúrá correctional center ló wà báyìí. So gẹ́gẹ́ bí àwọn Ògo Ìlọrin tí wọ́n follow case yẹn, àwọn náà wà kóòtù lónìí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn Ògo Ìlọrin tí wọ́n wà ní kóòtù tó dẹ̀ ń follow case yẹn ní òní. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. Alhamdulillah. A wà ní ṣé magistrate kan ni magistrate a wà nílé ẹjọ́ nílùú Ìlọrin níbí wọ́n ti ń ṣe ẹjọ́
Ilẹ̀ bí ìyá ní ọmọ náà ó sì pupa lọ́tọ̀ ọmọ pupa.
níbi tí wọ́n ti ń ṣe ẹjọ́ Abdulrahman èyí tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó pa ọmọ ọlọ́mọ. Lẹ́yìn tí wọ́n kà jáde nílé ẹjọ́ wípé ó jẹ́wọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá wípé bẹ́ẹ̀ ni òun ṣe bẹ́ẹ̀ ní tòótọ́. Àwọn tí àwọn ọlọ́pàá mú pẹ̀lú ẹ̀, àwọn mẹ́rin ni wọ́n jẹ́ márùn-ún. So ilé ẹjọ́ ní kí wọ́n lọ fi wọ́n pamọ́ ná títí di ọjọ́ tí wọ́n fi tún ẹjọ́ gbé dìde.
Ṣáínà gbọ́, wọ́n ti mú àwọn ẹlòmíì, wọ́n ti mú àwọn ẹlòmíì papọ̀ mọ́ Abdulrahman. Wọ́n ti mú àwọn èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn èèyàn mẹ́rin ìmíì ni wọ́n mú papọ̀ mọ́ Abdulrahman. Àti Abdulrahman àtàwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, gbogbo wọn pátápátá wọ́n ti wà ní correctional center. Abdulrahman dẹ̀ ti jẹ́wọ́ wípé yes, òun ṣe bẹ́ẹ̀. Ṣé wọn gbẹ́rú mọ̀ kọjá lánàá wípé wọ́n bá ₦5 million ní account ẹ̀? Kò sábúrú bẹ́ẹ̀ tọmọ 25 years bá ní 5 million ní account, but ọmọ 25 years tó ní ₦5 million ní account, irú business wo ló ń ṣe? Legit business wo ló ń ṣe? So ó dá wa lójú pé Abdulrahman nìkan ò lè dá iṣẹ́ yẹn ṣe. Ó máa láwọn tí wọ́n jẹ́ ń ṣiṣẹ́ lọ́rẹ̀ẹ́ ní customer gẹ́gẹ́ bí ibi tó ta orí sí. So lónìí sìn, àwọn ọlọ́pàá ti mú àwọn èèyàn mi papọ̀ mọ́. So wọ́n jẹ́ àwọn bíi márùn-ún, wọ́n dẹ̀ ti remand wọn. Ẹ jẹ́ máa gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn Ògo Ìlọrin. Gbogbo àwọn tó bá jọ mọ̀ ń pẹ̀ pátá.
Àròyé sì ṣẹlẹ̀ nínú ilé ẹjọ́ nígbà tí wọ́n ní kí wọ́n máa kó wọn lọ. Abdulrahman gangan fúnra wọn ó ní a ó náwó tọ̀ ọ̀dà wọ́n ní ká sọ ká má sọ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́, ká má kó tilé ẹjọ́ torí pé ẹjọ́ náà sì ń lọ lọ́wọ́. Àmọ́ wọ́n ti ní kí wọ́n lọ ṣe kí ni kí wọ́n lọ fi wọ́n pamọ́. Gẹ́gẹ́ bíi wípé tí ẹjọ́ bá wà nílé ẹjọ́, ìwọ̀nba náà ni èèyàn lè sọ nípa rẹ̀. Ògo Ìlọrin bẹ́ẹ̀ bí national president wa Alhaji wa Murtado Adio Baba Bariga, àwọn náà monitor case náà. Bẹ́ẹ̀ náà ni chairman National Youth Council, chairman Ìlọrin Kwara chapter, àwọn bẹ́ẹ̀ bí báyìí. So Ali Nasir Yusuf lórúkọ wọn.
Ali
So àwọn náà wà bí gbogbo wọn ni wọ́n jọ monitor case yìí wá. So the monitor case yẹn a fẹ́ fi fọ ìlú yìí mọ́ ni látara wípé ìlú Ìlọrin kì í ṣe ìlú ìbàjẹ́. Ẹni tí a bá ti rí tó jẹ́ ọmọ kan tó ṣèwà bàjẹ́, á fà lé ìjọba lọ́wọ́. Tíjọba bá mú fúnra wọn, á kún ìjọba lọ́wọ́ lérí ẹ̀ láti fìyà jẹrú ọmọ bẹ́ẹ̀. Bàbá wa president wa fún gbogbogbò Ìlọrin, Alhaji wa Murtado Ado Baba Bariga, á gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn pẹ̀lú tó ṣẹlẹ̀ nílé ẹjọ́.
A dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe fún gbogbo ayé wípé open case ní kíní máa jẹ́ àjẹ bàbá ti yẹn, irú àdéhùn tá a ṣe yẹn, dandan náà ni kí a ṣíkà ẹ̀. Òun ló jẹ́ kí nígbà tí wọ́n fẹ́ gbé léde, a try láti monitor gbogbo nǹkan tó lọ.
Bàtà arípèlè ló fẹ́ lọ sí court, aláti bá wa aláti monitor èdè court ìpè báwo ni, but lọ́rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tá a rí pẹ̀lú tí adájọ́ ń ṣe, ìdájọ́ òdodo máa wà lórí nǹkan tí ó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ìkìlọ̀ tó ti fún oníkálukú wa, wọ́n ní kí anybody má kó ti ilé ẹjọ́ àti nǹkan tó bá ń bẹ nínú kíní. Àmọ́ èyí tó jẹ́ kókó ni pé ìdájọ́ òdodo máa wà. Ìyẹn làwa fi ń sọ fún yín, ìlú Ìlọrin kì í ṣe ìlú èdè tó ṣe ìlú jàtijàti. Tó bá jẹ́ pé ìlú mi ni wọ́n á fọwọ́ bò ó, àwọn ò ní fọwọ́ bò bàjẹ́ láyéláyé. Àdẹ̀ nígbà kíni ànígbà tí ò dá kó ṣẹlẹ̀ nílùú. Àwa náà fara mọ́ nítorí pé tó ṣẹlẹ̀ sáwọn ẹni tó ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tó gbàdúrà ẹ̀ ìgbé kó ṣẹlẹ̀ sọ́mọ òun. Àmọ́ lágbára ti tọ́lọ́, Ọlọ́run ní jẹ́ ká irú ẹ̀ mọ́, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ nílùú wa. Lẹ́yìn náà, a mọ̀ pé lágbára Ọlọ́run pẹ̀lú nǹkan tí a rí, Ọlọ́run á jẹ́ kí ìdájọ́ òdodo Ọlọ́run jù ṣẹlẹ̀ jẹ́ bóyá jẹ́ nìyẹn.
Àmín. Inshallah. National Youth Council Chairman. Bismillah.
I want to say today, ọ̀rọ̀ ní òmò jẹ́ co-mix na night was Yoruba. Today is going to be a kind of co-mix the two languages together.
Inshallah. No, you can speak English.
I want to sincerely say thank you to all Ilorin people and Kwara State as a whole. And I want to assure and reassure us of what we said yesterday, that we are going to track and make sure we follow up this case. There is not going to be a case that will be abandoned, a case that will be covered anyhow. We were at the police station yesterday, we were with the family of the girl yesterday. Today, this morning, as early as possible, we were at the police station where we accomplished them down to the court, where the judgment was given, and they have been remanded at the Kura Correctional Service. They are there already. And I want to sincerely say thank you to all Ilorin. And I want to pronounce this as the State Youth Council Chairman, the Chairman of National Council of Nigeria, Kwara State Chapter. I want to say that this kind of act is not acceptable in Kwara State. It's not our practice in Ilorin. It's not part of what we do in Ilorin. Ilorin is known for peace. We are known for dua, and we are known for good things in Kwara State, Ilorin in particular. And we will continue to embrace that. Then we never allow anyone, anybody that does that to go scot-free. And I want to assure the general public that this guy in question will not go scot-free. We will continue to follow it up. Rumors were being carried this morning that they want to transfer the case down to Abuja. No, it wasn't that way. We want you to get it clear. As we all can see now, that the case is being treated and is being prosecuted where the sin was committed in Kwara State. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a fi assure wa pé pẹ̀lú ògo Ọlọ́run ìyá yìí, just like I said yesterday, ike ọ̀dọ́ ni kíní ìṣẹ̀lẹ̀ sí, àwọn ọ̀dọ́ Kwara àdẹ̀ nígbà àdẹ̀ ní faramọ́ aburú tó ń ṣẹlẹ̀ ńlọrin yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ yìí ó fẹ́ bó kọ àwọn àáfàá jẹ́ ní, ó fẹ́ bá ọkọ̀ lọ́rin jẹ́ ní ọkọ̀ àìní ó sì bàjẹ́ torí Ìlọrin àwọn ọmọ lọ́rin sábúrú, wọn máa àáfàá lọ́rin sábúrú. Pẹ̀lú ògo Ọlọ́run kò dẹ̀ ní sábúrú nínú ìlú wa. And I want to say thank you to Governor AbdulRahman AbdulRazaq. Wọ́n wà pẹ̀lú wa lórí case yìí ni wọ́n dẹ̀ ti ní bí judgment gbọ́dọ̀ rí gbọ́dọ̀ ṣẹlẹ̀. Adúgbò lọ governor tó lọ fún Kwara náà, tó yẹ governor tí ní tó dẹ̀ gba ara nù, tó gbàgbàkúgbà, tó dẹ̀ gbà kankan láàyè ni. So adúgbò lọ tí wọ́n náà with his support. I want to tell you that we are having a maximum support of the Kwara State government that justice must prevail and the guy will not go scot-free. I want to thank you to everyone that are here. Thank you and God bless you.
Alhamdulillah, thank you so much. We appreciate your contribution, sir. Ẹ jẹ́ ká máa lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà Ògo Ìlọrin, Barrister Abdulkadir Abọ́lájí Àjàsá. Kí lẹ́yìn náà ní sọ fún wa?
We give thanks to Almighty Allah for giving us.
Bákan náà, la Barrister Ọ̀dẹ́dẹ́lé Ibrahim, àwọn náà bẹ́ẹ̀ bí báyìí.
We give thanks to Almighty Allah for giving us the opportunity to stand with justice. Because, like we all know, Ogo Ilorin is an association, a registered one, that is saddled with the responsibility of protecting the image, the integrity of Ilorin and Kwara State as a whole, especially the heritage of Ilorin. And there is no way we can protect the heritage of Ilorin without talking of Islam, as we all know that the umbrella or the what the Ilorin as a whole, without taking a move or a step to ensure that justice is done in one way or the other. And that is why we are right.
Network continuation.
Like we were saying before the network problem. So, like we were saying, the person in question is actually from Ilorin, but notwithstanding that, the fact that he's from Ilorin it doesn't mean that we should try to cover it up. We should always stand with justice and ensure that justice is done, whether against us or in our favor. But we thank God, since this incident happened, Many of Ogo Ilorin members, most especially the president of Ogo Ilorin, Alhaji Murtala Adio Baba Bariga, has come down to Ilorin to ensure that he visited the victim family and also visited the commissioner of police yesterday and DSS today. And everything has been done. And that is why we are also here this morning in court to ensure that we follow the case properly so that justice will be served to all the parties in question. As we all know that justice is not a one-way traffic. Justice is a three-way traffic. Justice for the victim, justice for the complainant, which is the family of the victim, and justice for the defendant, and justice for the society as a whole. And that is why we, in our own part, want to ensure that justice is done irrespective of the person involved. And we promise that we see the end of this case and ensure that justice is served as we expected. Today, the court in question does not have jurisdiction to try the case, as it involves murder case. And the only court that has jurisdiction is the High Court. The only court that has jurisdiction is the High Court, and they are transferring the case to High Court very soon. And that is all we can say.
Okay. Bí wọ́n ṣe kó wọn lọ sí remand ní Òkèkúrá ní correctional center, òun náà ni gbogbo wa ti rí wọn. Inshallah, tá a bá tún ní any information lórí ọ̀rọ̀ náà, a máa pàdé, ẹ sì máa gbọ́ wa. À ń fàsìkò yìí dágbére náà pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Tọ̀ so kò ju báyẹn lọ. Ibi tí case Abdulrahman tó dé dúró lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Ó ti ṣe kíni, Abdulrahman àtàwọn mẹ́rin míì wọ́n ti wà ní kíni, wọ́n ti wà ní Òkèkúra prison. Òkèkúra prison l'Abdulrahman ti wà báyìí àtàwọn mìíràn. So Ọlọ́run ò dẹ̀ ní, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n bọ́ ń bẹ̀ ní agbára Ọlọ́run. And then gbogbo ẹ̀yin tẹ́ ń bú Ìlọrin látara incident yìí, ẹ má jẹ́ ká parọ́ tara wa. Kò sí ìlú tírú ò ti kí ń ṣẹlẹ̀, kò sí ìlú tírú ò ti kí ń ṣẹlẹ̀. Hatred Ìlọrin tẹ ní ló mú yín tẹ fi ń fi ọ̀rọ̀ yìí bú Ìlọrin. Nítorí pé kí ni, òkè ṣèbí pásítọ̀ kan lélẹ̀. Ẹ wo pásítọ̀ yìí tí wọ́n mú ní, ẹ wo pásítọ̀ yìí, ṣebí Ìbàdàn ni pásítọ̀ yìí wà, Ìbàdàn ni pásítọ̀ yìí náà.
Pásítọ̀ kí
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n play fídíò pásítọ̀ yẹn kí gbogbo yín rí. Ìbàdàn ni pásítọ̀ yẹn wà o, Ìbàdàn lélẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ wò, kò sílùú tí ò sí náà.
orúkọ yẹn?
Peter Olúwa ló lè ṣe mí ì bá orí ọmọ yẹn.
Bọ́nà gbé sí ìgbà tó bá dé Ìbàdàn, tó bá dé sí Ọ̀tà.
Wọ́n ti arrange tán, mi ì bá, mi ì fojú kan, wọ́n ti arrange everything.
Wọ́n ti gbé sínú
Apẹ.
Kí ló kọ ṣọ́ọ̀ṣì ẹlẹ́ẹ̀kan sí?
God has done it.
Apá gbọ́dọ̀ wà nìbàdàn?
Mo sọ pé àpáta la wà, àpáta nílùú Ìbàdàn, àpáta.
Àṣà ìdìbò lápáta.
Wọ́n ti dé àpáta, sọ pé along the road off Bembo, off Bembo.
Bẹ́ńbò, ok. Ó ní ẹran ara tó gbà ní ibi tí wọ́n ti pa Adijat, pé kì í ṣe ẹran ara Adijat, ẹran ara ẹ̀mí tí wọ́n pa ni wọ́n gé fún ẹ̀ ń bẹ̀.
Bóyá sọ fún mi nìyẹn.
Pé kì í ṣe ẹran ara Adijat, pé ẹran ara ẹlòmíì.
Bẹ́ẹ̀ torí ó dẹ̀ ti ń rùn, bẹ́ẹ̀ ó dẹ̀ ti ń rùn.
Wọ́n wá fún ẹ ní kó lọ fún èkejì ẹ lẹ́kọ̀ọ́.
Àwọn kan kéékèèké bá ké pé ká
Gẹ́gẹ́ bí pásítọ̀, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, ṣe tó dáa ní kí ẹ̀ mọ̀ fi ara ẹran ṣe bẹ́ẹ̀?
Kò dáa bàbá, mo ti sọ ṣáájú, ẹ dáríjì mi, kò dáa, Ọlọ́run dáríjì mi.
Tó dáa. Ó tó gbà wó tó ti ń lo ẹran ara èèyàn?
Mi ì lórí sẹ́ẹ̀ ni mo sọ yìí, ẹ dáríjì mi, ẹ dáríjì mi.
Ó rò lórí. Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Peter Olúwa ló lè ṣe, mi ì lórí.
Ṣáínà ti rí eléyìí náà, Ìbàdàn ló ti ṣẹlẹ̀, pásítọ̀ ni. Gbogbo àwọn tí wọ́n ń pààyàn tó fi ń ṣe oògùn yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run máa tú àṣírí gbogbo wọn níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. So ibi tí case Abdulrahman tó dé dúró nìyẹn báyìí sìn. Wọ́n náà sì máa transfer case yẹn lọ sí high court. So wọ́n ti wà ní remand pẹ̀lú àwọn mẹ́rin mi. Àdé má gbàgbé, ìwọ tí BP bá ń dẹ̀ láàmú, kàn sí Yàyà Gàmbàrí o. Ìwọ tí high blood pressure bá ń dẹ̀ láàmú, tètè kàn sí Yàyà Gàmbàrí. Sórí high blood pressure yẹn tó bá ń pẹ́ jù lára, ó máa ń wú oríṣiríṣi nǹkan jáde. BP ló máa ń fà kéèyàn ṣiṣẹ́ kékeré kó sáré rẹ̀. BP ló máa ń fà kéèyàn máa rìn lọ kó kẹ́sẹ̀ dídé hook lọ́nà, àfi kó bẹ̀rẹ̀ kó tún dìde padà kó tó lè continue rìn yẹn. BP ló máa ń fà kéèyàn rìn ìṣẹ́jú 3 kó tún sáré máa mí lókè àyà. BP ló máa ń fà tó bá ti ń pẹ́ jù. BP dẹ̀rẹ́ yìí tó bá ti ń pẹ́ jù máa ń result sí stroke. Àgbo wà tó confirm tó máa cure BP pátápátá, tó lè jẹ́ permanent cure, tó ní ever and ever gbúrú ẹ̀ mọ́ láyé. Yes.
Ẹlẹ́bí máa sọ pé kò sí cure fún BP. Cure wà fún BP tó confirm, torí pé ó ní bí àwọn bàbá wa ayé àtijọ́ ṣe máa ń treat ẹ̀ kó tó di pé àwọn òyìnbó dé. Èmi dẹ̀ jogún àgbólé, mo ṣe ni lọ́wọ́ tẹ́lẹ̀ confirm pé mo jogún àgbólé lóbi ṣeréṣeré. Mo ṣe máa ń fi ìwé yìí hàn yín, gbogbo yín náà mọ̀ ìwé yìí, ìwé àwọn bàbá wa ayé àtijọ́ ni. Ìwé tó ń wò yìí, from A to Z, ìwé yìí àgbo ló kún bẹ́ẹ̀, ṣàṣà níran àgbo tó wà débẹ̀ tó ní bá. Ìwé yìí, ìwé àwọn bàbá ayé àtijọ́ ni o. O lè ríru sórí àwọn bàbá wa ayé àtijọ́, ó ní bó ṣe ń treat ẹ̀ kó tó di pé àwọn òyìnbó dé. Bẹ́ẹ̀ ni diabetes tó tí diabetes bá pẹ́ jù, ó máa ń fa egbò àdáàjinná. Láti ibi egbò àdáàjinná yẹn, kòkòrò àìfojúrí bíi tetanus ó lè kó wọbẹ̀. Tó bá dẹ̀ ti kó wọ̀, àánú Ọlọ́run lẹ́nu bí lè fi survive ẹ̀. Ó dẹ̀ ní bí àwọn bàbá wa ṣe máa ń treat ìtọ̀ ṣúgà yìí kó tó di pé àwọn òyìnbó dé. Èmi dẹ̀ jogún àgbónlé ni. Yes, nǹkan àjogúnbá ó yàtọ̀ sí kan tí ń ṣẹ̀ṣẹ̀ ń wá káàkiri. A dẹ̀ ti ṣe fáwọn èèyàn tí wọ́n lò tó dẹ̀ dúpẹ́ fọlọ́run. Sórí from A to Z ẹ̀, high education ni ìwé yìí. O lè rí irú ẹ̀ mọ́ láyé sí. Tó bá rí lọ́wọ́ anybody, ó jogún bá ní. Àwọn tó bí 1994 5 àbárùwé yìí láyé, pálí tó pálí àgbólókún bẹ̀. Ìwọ tí BP bá ń dẹ̀ láàmú àbí diabetes, tètè kàn sí Yahya Gambari. Message mi lórí 09021975321. That is my WhatsApp number. Tó bá fẹ́ tètè get mi, kó fẹ́ tètè get mi orí WhatsApp ni wọ́n tètè get mi o: 09021975321, 09021975321, 09021975321. Tó fẹ́ tètè get mi orí WhatsApp, wàá tètè get mi. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin ẹ bá kéré jọjọ yẹ lọ débi pé àwọn obìnrin ń rí ẹ, wọ́n wá ń sá fún ẹ láti bẹ̀. Ó wà ní 40 years, 45 going to 50, nǹkan ọmọkùnrin wọ́n dẹ̀ gẹ́gẹ́ bí nǹkan ọmọ ọdún 5, débi pé àwọn obìnrin wọn á rí wọ́n sá fún ẹ gan. Ọmọ ìyá mi, ọjọ́ ń lọ lórí ẹ o. Nígbà tó fẹ́ settle down, tètè kàn sí Yahya Gambari. Àgbo wà tó máa jẹ́ kí nǹkan ọmọkùnrin yọ dáadáa. Tó bá dẹ̀ ti yọ dáadáa, permanent ni, kò dẹ̀ ní side effect kankan. Yes, tó bá notice wà kọ́ bàbá wáyé àtijọ́, wọ́n fẹ́ ìyàwó 10, ìyàwó 20, wọ́n dẹ̀ ń satisfy wọn. Gbogbo nǹkan tó bàbá wáyé àtijọ́ yẹn ń lò tó fi ń ta kété dáadáa, tó fi ń satisfy ìyàwó 10, gbogbo ẹ̀ pátá ló kún bí tèmi jogún mo ṣe ní lọ́wọ́. Yes, tètè kàn sí Yahya Gambari pé tí ọ̀dà fún tiẹ̀. Ẹ̀ wo obìnrin bí o ní fibroid, kí fibroid yẹn ti yọ bí oyún oṣù 6, tó bá lo àgbo Yahya Gambari, wàhálà ìwà bíbí ọmọ. Ṣe rí fibroid, tó bá lọ ṣe operation fibroid, á túbù padà. Ẹ̀ ṣùgbọ́n tó bá lo àgbo Yahya Gambari, kò tún mọ̀ láì tó pé gbogbo bí àwọn bàbá wa ayé àtijọ́ ṣe máa ń treat ẹ̀, nǹkan tí wọ́n ń lò kúrò kọ́ òyìnbó dé, òun lèmi jogún ẹ̀ ti ṣe fún àwọn èèyàn tí ò níye. Wàá rí pé ìwé ìwé ó dídé sí ni. Tó bá rí lówó anybody, ó jogún bá lèmi jogún bá àgbọn lé ni. Tètè kàn sí Yahya Gambari. Ìwọ obìnrin tó ti pẹ́lẹ́ ọkọ tó lóyún àwọn ọ̀dàlẹ́ rí, bóyá ẹ̀dà ló ń dẹ̀ láàmú tí ò jẹ́ kóyún dúró sí ẹ lára, àbí infection kan ni, kàn sí Yahya Gambari. Message mi lórí 09021975321, 09021975321. Tó bá fẹ́ tètè get mi orí WhatsApp ni wọ́n ti get mi o. So now, ibi tí case Abdulrahman tó dé dúró nìyẹn báyìí. Wọ́n ti lọ remand Abdulrahman. Anything tó bá tún wá ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, á máa jẹ́ kí gbogbo ayé gbọ́, torí case gbogbo ayé ni, case gbogbo ayé ni.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.